Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó já sí kò kán lápá. Kí lẹ wá ń kókìkí ẹ̀ tẹ́ ń kíbòsí ẹ̀ lọ sílé ọba fún? Òwe yẹn dàbí kí ọmọdé jí ẹran jẹ nínú kòkò ọbẹ̀ ìyá ẹ̀, kí ẹ wá sọ pé ẹ fẹ́ mú lọ sí àgọ́ ọlọ́pàá pé kí ó rè lọ ṣẹ̀wọ̀n. A rí wípé ní tí ò tó nǹkan kò yẹ kí èèyàn fi ọwọ́ líle mú un. In English interpretation, the person who dug the pit didn't dig it deep, and the one who fell into it was not hurt. So why are you going to report to the king? The proverb is a caution against exaggeration or unnecessary reporting. It's saying if nothing serious happened, if there is no harm done, then there is no need to blow it up or escalate it to authorities. In simple terms, don't make a mountain out of a molehill. Ẹ̀yin ará mi, a ò ní rí jù báyìí lọ o. Mo dúpẹ́ fún àkókò tí ẹ fi sílẹ̀ láti gbọ́ òwe pàtàkì yìí. Orúkọ mi ni Olórí Àdùkẹ́. Ẹ má gbàgbé láti follow wa, kí ẹ like, kí ẹ dẹ̀ share, kí ẹwà tó wà nínú àṣà ilẹ̀ Yorùbá kó lè máa gbòòrò sí i. Ẹ dẹ̀ jẹ́ ká rí wípé à ń kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá. Lágbára Ọlọ́run, èdè Yorùbá ò ní parẹ́ o. Títí a ó fi pàdé ní abala tí ó kàn láṣẹ Èdùmàrè. Ire o, ó dàbọ̀.